Glorious in holiness, fearful, always do wonders. Hallelujah. Who is like unto thee, O Lord? Amongst the gods, who is like unto thee? You are glorious in holiness. You are fearful in praises, doing wonders. Who is like unto thee? Go ahead and worship him, the King of glory, the great I am. Ta la bá fi ọ́ wé? Ta ló lè bá ọ dọ́gba? Ta la bá fi ọ́ wé sẹ́? Ọlọ́run, ta ló lè bá ọ dọ́gba? Ọlọ́run tó jọ lọ́run lọ. Ta la bá fi ọ́ wé? Ọlọ́run tó jọ lọ́run lọ. Ta la bá fi ọ́ wé? You are the mighty man in battle. El Shaddai. You are the mighty man in battle. Jehovah Nissi. You are the mighty man in battle. El Shaddai. You are the mighty man in battle. Lord, to your name. We worship you, our God. You are worthy to be praised. We give you the glory. We worship you. We worship you, our God, our Maker. You are to be praised.
Go ahead and thank the Almighty God once again. Let's thank Him. He is the reason why we have gathered this afternoon. And therefore, let nothing hinder you from appreciating this our God.
Ẹ jẹ́ ká gbólúwa ga, ẹ jẹ́ ká yin Olúwa lógo.
Let's begin to thank the Almighty God.
Ẹ jẹ́ ká yin Olúwa lógo, ẹ jẹ́ ká júbà rẹ̀.
Begin to worship Him.
Àní bẹ̀rẹ̀ sí máa gbé Olúwa ga.
He is the Almighty.
Bẹ̀rẹ̀ sí máa yin Olúwa lógo torí kò ní Ọlọ́run.
He is the Ancient of Days.
Òun ni Ọlọ́run ayérayé.
He is the Lord of Lords.
Òun ni Olúwa àwọn olúwa.
He has been before you and I were made.
Olúwa ti wà kí ìwọ àtẹ̀mí kó tó wà.
Lord, we thank you.
Olúwa dúpẹ́ tọkàntọkàn.
We are so grateful.
Tìsàlẹ̀ inú wa la yìn ín lógo ní wákàtí yìí.
For it has pleased you, Lord, to bring us together.
Àní ẹ fẹ́ wa, ẹ fẹ́ nínú yín láti mú.